Àgbẹ̀ lórí Wells Radio 89.3 FM, ẹ máa gbọ́.
Is it a problem associated with the government, or is it a problem associated with smallholder farmers, or the problem associated with producers?
We are looking at the challenges that livestock industry have in Nigeria today. We have to be very honest with ourselves. There is government aspect, there is players aspect, and there are individual aspects to it. On government side, Nigeria is very good at making policies.
Ah.
We have a lot of good agricultural policies in this country, but are we applying it? Òwe Yorùbá ló sọ yí pé tá a bá ta, á tọ̀, tá a bá tọ̀, á dẹrun onídìí.
tá a bá tọ̀,
Policy ló kàn ń jáde lórílẹ̀‐èdè wa lọ́dọ̀ government.
So a kàn fẹnu ṣe ni.
A ò tọ̀ bó ṣe yẹ ká tọ̀. Ìgbà tán bá tún máa tọ̀, ọ̀rọ̀ oúnjẹ ó yẹ kó ní politics nínú. We politicize a lot of things in this country and it is unfortunate pé ó wá ń kó bá end result nǹkan yẹn. Tí gọ́ọ̀mẹ̀ntì bá lóun ṣe policy lórí agriculture, àwọn kan ti ń ṣe látàrí àwọn bàbá Awólọ́wọ̀ tó ń jẹ ń pọ̀, tí wọ́n á produce oúnjẹ látàwọn farm settlement, àwọn farmer tí wọ́n ń lé kàn láka, tí wọ́n á ní open acreage of land tí wọ́n á fi gbìn nǹkan. Ó ní bíjọba ṣe ń ṣe ń gbà yẹn fún wọn tó fi ń encourage wọn. Wọn lọ mú wọn torí pé wọ́n jọ mọ́ ẹgbẹ́ òṣèlú kan àbẹ́mọ ẹgbẹ́ òṣèlú kejì, àbẹ́nìkan like wọn, àbẹ́nìkan ò like wọn. Wọ́n ń ṣe fún wọn torí pé wọ́n mọ̀ pé àgbẹ̀ ni wọ́n, tó fi dórí kòkó. Nowadays in Nigeria, we have a lot of political farmers tó yẹ pé tíjọba bá ti sọ pé òun fẹ́ ṣe nǹkan báyìí, àwọn tẹ́ ẹ̀ rí, tẹ́ ẹ̀ mọ̀ ń pa ọ̀rọ̀ àgbẹ̀,
Ló bá tọ́ tiẹ̀ lóko.
Lẹ́ẹ̀kan dédé rí tí wọ́n ó yọjú jáde.
Ló bá tán.
Tá a bá ní ká wo àná wa ẹ̀ nísìn, nígbà tíjọba tó lọ kó tó di pé bàbá wa tó wà ń bẹ̀ nísìn wà ń bẹ̀, wọ́n ṣe a lot of incentive agriculture now. Ẹ jẹ́ á wo ti rice tí wọ́n ṣe nínú Ìbàdàn yìí gan. Àwọn kan wà tá a gbórúkọ wọn pé kinní kan rice, kinní kan rice, kinní kan rice, tí wọ́n gbó bìtìbìtì owó fún wọn. Ọdún mélòó ni bàbá Buhari kò ń bẹ̀ sísìn tá a fi gbórúkọ wọn mọ́ lórí rice? So ìyẹn ó ti fi dá wa lójú pé wọ́n ń pilẹ̀ ń ṣàgbẹ̀, torí owó tíjọba fi ilẹ̀ ni wọ́n ṣe sáré wọlé. So nǹkan tó lè help wá sí ni pé tí policy bá wà, government has to use his all efforts to make sure to identify the real farmers, real farmers that tí wọ́n ní nǹkan míì tí wọ́n ń ṣe ju farming lọ, tó yẹ pé tí irú facilities yẹn bá dọ́wọ́ wọn, we will see the results of their activities on the table in our home. On government aspect, policy, we have a lot of policy somersaulting in Nigeria. Ká bẹ̀rẹ̀ nǹkan kọ́mọ́tì látòjújú, kíjọba míì dé kán pa nǹkan yẹn tì, kán mọ́ lọ díẹ̀ mọ́. That's policy somersaulting. Ní ti practitioners, finance is one of the major problems. Gbogbo àwọn country tí oúnjẹ tó àti àníṣẹ́kù nílùú wọn, wọn kì í nǹkan tí wọ́n ń fi ojú àgbẹ̀ rí ní Nàìjíríà, ojú tí wọn ò rí. In fact, mi ì rò pé anybody lè wá láti ìlú mi tó ti ń ṣe agric kó wá sí Nàìjíríà àti ò bá mú owó ẹ̀ dání láti ibi títí ń bọ̀, kò lè survive ní Nàìjíríà, because poultry especially that you mention is capital intensive. Téèyàn bá fẹ́ kọ́ pen tó máa gbẹ díẹ̀ ₦5,000, 5,000 birds mo ṣe ń bá yín sọ̀rọ̀ lénìí, tó lọ ra igi fúnra ẹ̀, tó lọ ra cement fúnra ẹ̀, tó lọ ṣe gbogbo nǹkan ẹ̀ ní unit cost price, kò lè ná than ₦10 million láti build the pen yẹn.
Lónìí Pen fún 5,000.
Pen fún 5,000.
Péré.
Bẹ́ẹ̀ ni. Tí ó bá wá kó ẹdìẹ sínú pen yẹn, broiler wà, pullet wà. Tó bá yẹ pé broiler ló fẹ́ kó síbẹ̀, láti sin ẹdìẹ 5,000 sí, kò ní ná less than ₦20 million, tí ó ná gbogbo owó yẹn tán kó tó di pé ń bò bàtà ní ó tó mọ rí owó ẹ̀ padà kó tó kan èrè. Aspect finance wà bẹ́ẹ̀ yẹn tí ò sí gbogbo palliative, adequate palliative tí wọ́n ti gọ́ọ̀mẹ̀ntì láwọn ń ṣe. There are better ways to do it when they call professionals. Instead of giving people, giving citizens this money, stipend, give the people that can produce food. Give them so that you can have a control over what those farmers will sell to the society.
Bọ́n ṣe ń ṣe láwọn abroad nìyẹn. Kò ní lọ pé o fẹ́ ta nǹkan ẹ̀ níye báyìí, because there are government support for you. It is the support is not the support is just having making loan facility to be easier and have less interest rate then over a period of time. But ẹ bá wo gbogbo àwọn báǹkì tiwa, gbogbo conventional bank tó wà lénìí, mò ń fi gbogbo ẹnu sọ, kò sẹ́ni tó lè lọ ọbẹ̀ tó lè fẹ́ sọ pé òun fẹ́ gbawó tó máa fi ṣe agric. The interest rate is very high and the conditions they will give you is not comfortable. So government on its own aspect, ó yẹ kán wá nǹkan kan tó máa ṣe, bóyá ru Bank of Agric, bóyá kán mọ bọ́n ṣe bá àwọn báńkì sọ̀rọ̀ pé this fund is for agricultural purposes to lessen things for farmers.
Wọ́n ṣe anchor borrowers nígbà yẹn.
Still boil down to what I said earlier, a lot of non-practical farmers ló ń gba nǹkan yẹn jù.
But
ní ó fi jẹ́ pé program yẹn kàn run within short time.
Ẹ àrí impact.
Tá a fi pààtì ẹ̀ mọ́.
Kò sí impact ẹ̀ gan.
Ṣe rí ọ̀rọ̀ agric, tí policy bá wá látòkè, effectiveness policy yẹn, if you want to be serious with it, starts to be local. I don't see any agricultural policy working in this country if local councils are not involved, because everywhere tí any farmer bá ti lóko lénìí is located in one local government. Let the local government staffs, authority that are closer to farmer be the one to monitor the farmers in their domain. Tí next example ní ìsìnká sọ pé Olúyọ̀lé local government, a mọ̀ pé agrarian area ni. Kò sí bí ẹnìkan ṣe fẹ́ gba owó as a loan under local government yẹn tí ò bá sí corruption, whatever. Wọ́n á sọ pé àbá kìíní kan ní farm ẹ̀ wà, ibi báyìí ní location ẹ̀ wà. The local authority will be able to identify that farmer tó yẹ pé tí wọ́n bá fẹ́ rí within 20, 48 hours, Wọ́n á rí, wọ́n á mọ̀ pò ní bọ̀.
Wọ́n mú.
Káwọn sọ pé à ń sanwó látàbújá, ẹnìkan sọ pé Ọ̀yọ́ State ló ń wà, yóò dárúkọ ibì kan. Ìgbà tó bá gbowó tán, you cannot see any traces of that person. Those are one of the problem. On the aspect of we ourselves, tẹ́ ẹ bá wo Ìbàdàn nígbà kan, àwọn agbègbè kan wà tó jẹ́ pé àmọ̀ pé àwọn poultry farm kan lálẹ́ wò ń bẹ̀. Nísìnyí, wọ́n ti kọ́lé round gbogbo bẹ̀, wọ́n ti lé farmer yẹn kó bẹ̀.
Àbí farmer ẹ̀gàn ló ta?
Kò lè tà á, farmer ò lè tà á àfi tí ò bá fẹ́ ṣe mọ́. Ìdí tí farmer fi lè ta ni wípé tó bá sì ń rówó ń bẹ̀, á sì dúró ń bẹ̀. But ìgbà tó ń bá kọ́lé round ẹ̀ lẹ́yìn tí wọ́n máa múwèé lọ sí Ministry of Environment. Ó ń ṣẹlẹ̀ sí ibi tí mo jókòó lọ́wọ́ ẹ̀ sìn, ibi tí farm mi wà ń sìn. In the next 10 years, I'm not sure I will not be driving out of place, because àwọn èèyàn ti wá ń kọ́lé súnmọ́ báyìí. So tó bá fi máa tó next 10 years, tílé bá pọ̀ mbẹ̀, wọ́n á lọ Ministry of Environment. Tẹ́ bá wo àwọn àti mo ti wà ní school láti 2080s ni mo ti máa ń gbọ́ maize triangle in South Africa. The maize triangle is just a mark of a land, I think about 4,000 plus hectares of land tí wọ́n fi ń gbin àgbàdo through crop rotation system, and the land is still existing today, tó yẹ pé development, residential development and industrial development kò lọ síbẹ̀ because they maintain that land for agricultural purposes. Tell me a single land in this country today, most especially in the Southwest, I might not be able to talk much about north or east, the land that are meant for agricultural purposes today in Southwest as far back as 60s and early 70s that is still existing as agricultural land up to today. A dẹ̀ sọ pé oúnjẹ wọn.
Ọ̀rọ̀ àgbẹ̀ lórí Wells Radio 89.3 FM, ẹ máa gbọ́.